Ní 5.
Láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Àkúrẹ́ nìyí tí a wà yìí ní òní, èní tí ó jẹ́ ọjọ́ 5, 2025, ní September 2025, ní oṣù kẹjọ. Èní ni wọ́n ń ṣe ọdún Ògún nílùú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí báyìí, àdúgbò kan ni a wà ní ìlú Àkúrẹ́ yìí, ní Ayédùn. Wọ́n ní Ayédùn Chemist òun ni a wà live and direct. Àwọn tí ó ń ṣògùn yìí ni a ó ní láti bá wọn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọdún Ògún festival, chief kan wà níbí báyìí. This is a chief níbí yìí, so wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa ti Ògún. Ẹ káàárọ̀. So kí ni à ń ṣe ní èní? Kí ló ń ṣẹlẹ̀ lénìí?
À ń ṣọdún Ògún lélẹ̀. Bá ti ṣe jọ ọdọọdún la máa ń ṣe, ìṣìdálẹ̀ wa ni. Àwọn Ògún bá ṣe ń ṣe líbí náà ṣe nílùú bòmíì, náà ṣe ní gbogbo káàkiri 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 ilẹ̀ Yorùbá. Ìṣìdálẹ̀ ni. Ọ̀tọ̀ ní pásítọ̀, ọ̀tọ̀ ní wòlíì, ọ̀tọ̀ ní mùsùlùmí, bẹ́ẹ̀ tí ó ìṣẹ̀dálẹ̀ ìṣiṣẹ́ wa, à ń ṣògùn lẹ́nìí.
Kí ni pàtàkì Ògún festival lénìí?
Ẹ ṣé.
Kí ni pàtàkì gan?
Ẹ ṣe gan, olóòtú, ẹ ṣe. Nígbà látijọ́, nígbà tó ti sin wọn kó tètè fètè, àwọn bàbá wa wọ́n n tó máa ṣe fún wa nìyẹn tá a fi ń pẹ́. Wọ́n á bọ̀ Ògún, Ògún ò ní pa wá àti gbọ́dọ̀ ìṣìdálẹ̀ gbogbo nǹkan, àlọ́ travel àti gbogbo rẹ̀. Bàbá ohun tí bàbá wa bá tá a bá lọ́wọ́ la tún ṣe lénìí, òun náà pẹ̀lú Ògún Àkúrẹ́.
Gẹ́gẹ́ bí ìwádìí díẹ̀ tí a ṣe nípa ti Ògún festival yìí, ìwádìí náà fi hàn wípé pàtàkì ara pàtàkì Ògún festival ni wípé fún ètò ààbò àti àlàáfíà. Ṣé tòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni. Irú àná, kábíyèsí wa abẹ́gun òní, gbogbo general lé ní àwọn dírẹ́bà tó ń jẹ tó ń mu òní náà ṣọdún Ògún yẹn.
Àdúrà àdúrà.
Àti ọlọ́kadà àti gbogbo àná ní kábíyèsí ti ṣàdúrà fún wa bẹ̀tí lé ní àwọn dírẹ́bà tó ń jẹ tó ń mu àti ọlọ́kadà gbogbo rẹ̀ ìná ṣàdúrà tínú wa á dùn.
Kí ni ẹ ní láti sọ fún gbogbo àgbáyé nípa pàtàkì àṣà àti ìṣe ilẹ̀ wa nílẹ̀ Yorùbá?
Ẹ ṣe, olóòtú. Àṣà wa, ohun tá à ń ṣe yìí, inú dúdú ni pé ká ṣe ká ṣe ká fa wàhálà kìí ká ṣe ká ṣe, torí àdúrà náà fi ṣe fún wa pé ká lálàáfíà, kóògùn máa pa wá, mọ̀kálíkì ní gbogbo ẹ̀ ní kárí jẹ́ kárí mu, so kẹ́ni wàá lè ṣe kíní kárí gbogbo ẹ̀. So torí kíní ìláyé fẹ́ sùúrù, ọkàn yẹn á balẹ̀, ẹ̀rí jẹ ẹ̀rí náà bẹ̀ tí lẹ́ni alẹ́ òní sàwà bẹ́gun mọ́jú ọ̀la sàwà ló parí Ògún, sàwà Àkúrẹ́ ló parí Ògún.
Nípa ní ìtẹ̀síwájú sí bàbá wa, nípa ti ètò ẹ̀rọ ti ètò ààbò yìí, wípé torí ètò ààbò ó wà lára nǹkan tí a fi ń bọ Ògún. Kí ni ẹ lè sọ nípa ti ètò ààbò tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, pàápàá ní ìlú Ondo State?
Ètò ààbò yẹn, irú ajá, epo, ajá, epo, omi, iṣu, obì, wọ́n fi ṣàdúrà. So iyọ̀ àtúgbọ́ omi, wọ́n fi rékú kò lórí àwọn òlù.
Ẹ̀rọ wà lè fẹ́ ṣe.
Ẹ bá fẹ́ ṣe burúkú sí ìlú, ìbùkún àbá. Ẹ bá ṣe rere, rere àbá.
Thank you, Dara Poli Brooklyn from Brooklyn, all the way from Brooklyn. Thank you for joining us. Please share this program. Ẹ máa share ẹ. Watch for those watching us live. Share, keep sharing, keep sharing. Wọ́n mọ̀ pé gbogbo àgbáyé ni wọ́n ti ń wò. Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Keep sharing, ẹ máa share ní gbogbo àgbáyé. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, a ní láti bá yín sọ̀rọ̀. Èní tí ó jẹ́ Ògún festival tí ẹ̀ ń ṣe lénìí, ẹ jọ̀wọ́, báwo ni inú yín ṣe dùn nípa àṣà àti ìṣe ilẹ̀ wa tí à ń mú ní ọ̀kúnkúndùn yìí? Báwo ni inú yín ṣe dùn?
Ṣe olóòtú, gbogbo wa kó tó bí wa, kó tó bí bàbá wa, àwọn bàbá wa ti fi ọdún Ògún yìí, wọ́n ti fi làwọn bàbá wa ti fi ọdún Ògún wọ́n fi ń gbàdúrà fúnlẹ̀ Yorùbá, fúnlẹ̀ Nàìjíríà, fúnlẹ̀ Nàìjíríà. Torí tó bá tó ká gbé Ògún, tó bá ti ń ṣògùn yìí, inú anybody á dùn, wọ́n á ṣàdúrà.
Wọ́n á ṣàdúrà fún ọba, wọ́n á ṣàdúrà fún ìjòyè, wọ́n á ṣàdúrà fún ọ̀dọ́, wọ́n á fún ìjọba, oníṣẹ́ ìjọba, gbogbo èèyàn pátá, gbogbo àwọn landlord, àwọn obìnrin, wọ́n á ṣàdúrà. Ẹni tó bá lóyún nígbà Ògún, tó bá ti ṣàdúrà, á bí wọ́rọ́. So àwọn bàbá wa kó tó bí wọn, believe nínú Ògún yìí pé kàkà kó yẹ kí Ògún fi ẹ̀jẹ̀ wa kó fi wẹ̀. So ẹ̀jẹ̀ ajá yìí ní wọ́n bá ń palẹ́jọ́ Ògún. So gbogbo àṣẹṣe kó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ tó ní kí ọ̀rọ̀ ìbọn bá, so ẹ̀jẹ̀ ajá àti kó lọ.
Àti kó lọ.
So ibi àwọn bàbá lẹ́gbọ̀n, àwọn bàbá wa believe nípa ìyẹn, ó dẹ̀ ń ṣe ìlú àtù, ìlú àtù, ìlú àtù, ìlú àtù.
So gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọ̀dọ́, torí àti máa bá àwọn ọ̀dọ́ mìíràn náà sọ̀rọ̀. So gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọ̀dọ́, báwo lẹ ṣe rí ètò ààbò sí ní orílẹ̀-èdè yìí, àti bí àṣà, ipa wo ni àṣà lè kó nínú ètò ààbò wa?
Nípa ààbò, president wa ń try, gómìnà náà Ayédàtiwa ń try, chairman local government wa náà Ọmọládé.
Ẹ gbọ́ mi yé, mo ní nínú kí ni ipa tí àṣà ilẹ̀ Yorùbá ń kó nípa ètò ààbò wa? Ipa wo ló ń kó? Gẹ́gẹ́ bí Ògún yìí báyìí, a mọ̀ wípé Ògún ó wà fún àdúrà, peace. So ipa wo ni àṣà àti iṣẹ́ ilẹ̀ Yorùbá ń kó?
Ṣe olótú, nípa iṣẹ́ ẹ̀sà wa, ẹ̀ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ wa. Àwọn bàbá wa, irú Ògùn ibẹ̀, for example, bí wọ́n ṣe wà báyìí sí wálé tó ń jalè, tó ń pààyàn, bí kọjá máa lu Boko Haram, bí àwọn Boko Haram yẹn, táwọn ẹ tó ń kidnap, tí táwọn bàbá wa bá dúró lọ́jọ́ Lọ́jọ́ Ògùn yìí, tó bá dúró, tó bá ti ṣàdúrà pé àwọn tó ń ṣe báyìí o, kó kúlọ̀ láyà wọn dànù, Ògùn á pa wọ́n, wọ́n á kúkú òjì.
Ṣàdúrà, àṣírí wọn.
So Ògùn yẹn á tì wọ́n, àti wọ́n á tú. So kọ́tà bàbá wa ń ti láyé àtijọ́ nìyẹn nípa tààbò.
So nípa tààbò, báwo la ṣe lè lo àṣà wa láti dáàbò bo?
Nípa tí àṣà wa, irú Ògùn ìbáyìí, irú àwọn kan máa àwọn kan wà wọn wá ṣe ayélujára, oríṣi ló wà. Irú àwọn tó ń yin Nàìjíríà la nípa ààbò tó yẹ kí ààbò mú yẹn, táwọn bàbá wa bá jáde tán, àwọn tó kó tó ń jẹ́ pé bíi pásọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ti ìṣẹ̀ṣe, tí wọ́n bá jáde, irú àwọn tó ń gbé èèyàn, irú àwọn tó ń pààyàn yẹn, tó máa gbé yẹn búmọ̀lẹ̀, àwọn yẹn máa kú ni.
This our coordinator must talk.
Ó ṣe rí yẹn.
Coordinator.
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin tí ó ń wò wá ní káàkiri àgbáyé, this is Koiki Media, bringing the world closer to your doorstep. So ní báyìí, kí wọ́n tó máa bá celebration lọ, ẹ jẹ́ ká bá àwọn bàbá wa yìí sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Nayedun.
Ọlátúbọ̀sún ìlú.
Ipò wo lẹ dìmú ní agbègbè yìí?
Mo jẹ́ kan lára àwọn olórí ọ̀dọ́ ní Ayédùn community.
A rí pé wọ́n ń ṣe ọdún Ògún ní ìlú Àkúrẹ́ lẹ́nu. Kí ni pàtàkì tí ẹ fi ń ṣe àti báwo ni inú yín ṣe dùn sí?
Ìkíní, wọ́n ti ń ṣe kán tó bí bàbá bàbá wa. Ọdún tá a jogún bá lọ́wọ́ àwọn bàbá wa ni àwa náà dẹ̀ ń gbìyànjú láti kí ọdún yìí kó má pa látòrí tiwa. A dẹ̀ believe pé àwa náà tún máa fi lé àwọn ọmọ lọ́wọ́. So ipa ọdún Ògún ní àárín ìlú ó pọ̀, ṣe understand? Gẹ́gẹ́ ìkíní, gẹ́gẹ́ bí kankan ni pé tí a bá bọ Ògún yìí ní junction wa yìí, bó ṣe jẹ́ T junction yìí, àmì bó ṣe jẹ́ four junction yìí, oríṣiríṣi mọ́tò ló pàdé. Ọdún tó kọjá, a gbàdúrà níbí, a ṣàdúrà káburú má ṣẹlẹ̀ sẹ́nì kankan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, títí di èní kò sí accident tó ṣẹlẹ̀ ní junction wa yìí, aburú ò ṣẹlẹ̀. Ṣe understand? Ara àwọn nǹkan kan tó Ògún yẹn máa ń kó kúrò nìyẹn. Ṣe understand? Nínú ìwé mímọ́ gan, ìwé mímọ́ ní ká fi ohun tí ṣe ti Késárì fún Késárì. Ṣe understand? Ọ̀pọ̀lọpọ̀ ò bá wa ṣe, àwa tó yí ẹ̀ yé, à ń ṣe é ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ bá wo junction wa báyìí, rí i pé kò sí pé báyà ń làgò mọ́lẹ̀, pé à ń fa wàhálà, à ń jà, irú ẹ̀ ò sí ní junction lọ́dọ̀ wa. Gbogbo àwọn èèyàn wa lóríṣiríṣi, àwọn tó ń tajà, tó ń ṣe, gbogbo wọn náà bá wa ṣe. Ṣe understand? Gbogbo wọn náà ń mú owó jáde látàkò, ẹgbà, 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 ẹ fi ra nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe. Ṣe understand? Tó dẹ̀ jẹ́ nǹkan ìwúrí tó mú kí inú wa dùn láti lè máa ṣe. Sọ̀rọ̀ mi yé yín?
Ẹ jọ̀ọ́, fún gbogbo àwọn tó ń wò wá ní àgbáyé, kí ni orúkọ ibi tí a wà yìí gangan?
Ibi yìí náà ń pè ní Ayédùn Àkúrẹ́, Ayédùn community Àkúrẹ́. Wọ́n máa ń pè bí yìí ní Ayédùn chemist.
Ilé yìí,
Ṣe ti understand?
Fún ìbéèrè sí, kí ni ipa tí àṣà ń kó lórí ètò ààbò ní orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ètò ààbò ṣe mẹ́ẹ̀? Kí ni ipa tí àṣà àti ìṣe wa tó lè kó lórí ètò ààbò?
Ṣe rí, ìkíní ni pé ipa tí àṣà lè kó lórí ààbò, àwọn èèyàn wa nípa ìgbàgbọ́, ó ti jẹ́ kó mẹ́ẹ̀ ní ọ̀nà kan.
Wọn bìkítà.
Ṣe understand? Àwọn èèyàn wa ò nígbàgbọ́
nínú àṣà wa.
Mo rántí ayé ìgbà kan, àwọn bàbá wa, irú àwọn oríta wọn, àwọn oríta wọ̀nyí, àwọn Àkúrẹ́ a máa ń pe kinní kan ní ìkàn. Tí a bá ṣe é sírú oríta yìí, olè ò ní wọ àdúgbò. Ṣe understand? But tẹ́ bá wo gbogbo bí ìwà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe understand? Àwọn bàbá wa máa ń ṣe for security purpose nígbà yẹn, tí ò ní sí pé báyọ̀ ò lè fẹ́ jà. Olè tó bá máa gbìyànjú pé òun fẹ́ jà, ó gbúdọ̀ jẹ́ ẹni tó jẹ́ insider, tó mọ inú, tó mọ ìta. Then nípa àìjò tó ń ṣe yẹn, àṣírí á tètè tú, wọ́n á mọ̀ pé lágbájá báyìí olè ni. Ṣùgbọ́n this time around, ìgbàgbọ́ ti cover gbogbo.
Ti cover àṣà wa.
Ààrí lò mọ́ bó ṣe yẹ ká lò ó. Òun ló fà á tó fi dà pé àṣà kò ní nǹkan ń ṣe this time around pẹ̀lú security purpose wa mọ́. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀? So nǹkan tó fà á nìyẹn.
No, ẹ ṣeun. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Ọlátúbọ̀sún Òní, tí gbogbo èèyàn mọ̀ sí AK Bọ̀sún Onílẹ̀.
Ẹ jọ̀ọ́, báwo ni ṣe dùn sílé ní?
Èmi nínú mi dùn jù lénìí nítorí pé ẹ̀ẹ̀kan la máa ń ṣe lọ́dún. Tá a bá dẹ̀ ti ṣe lọ́dún, a máa ń ṣe ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, kò ní síjà. A máa ń gbàdúrà gbogbo ọ̀nà tó bá dí fún àwọn èèyàn wa, a máa ń gbàdúrà kí ọ̀nà kó máa là, torí òun ni Ògún, torí Ògún ló máa ń la ọ̀nà. So a máa ń ṣe tá a máa fi ń jẹ́ kí àdúrà, a máa fi ń gbàdúrà ni. Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Ayọ̀kúnlé Fágbọ́rọ́là, tí gbogbo èèyàn mọ̀ sí Fàgọ́.
Eke Fagọ́ Òṣòlúwà.
Gẹ́gẹ́ bí àwọn tí ó ń wò wá, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Ní à ń wà ní ìlú Àkúrẹ́ báyìí ní Ondo State. À ń wà live and direct láti cover ọdún Ògún, that is Ògún Festival tí wọ́n máa ń ṣe ní ọdọọdún fún ètò ààbò, fún ètò àlàáfíà àti kí àlàáfíà náà lè wà ní ìlú àti orílẹ̀-èdè, pàápàá ní ìlú Àkúrẹ́. Ní báyìí, a fẹ́ gbé àwọn ènìyàn sí bí wọ́n ṣe ń ṣe celebration yìí, bí wọ́n ṣe ń kàn tẹ̀síwájú.
Ògún o! Ọmọ fẹ́ já o, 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 ọmọ fẹ́ já o.
Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí bí àwọn ọ̀dọ́ nìyí, bí wọ́n ṣe ń ṣe ètò celebration, that is celebration of Ògún, that is bí wọ́n ṣe ń ṣe ọdún Ògún ní ìlú Àkúrẹ́ nìyí. Ìkan náà àwọn àdúgbò ní Ayédùn nìyí. Ẹ rí bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń celebrate ọjọ́ ìní tí ó jẹ́ Ògún Festival. Ní àná ní ọba tìlú Àkúrẹ́, Déjì Àkúrẹ́, tí ó bẹ́ ajá sí Ògún láti fi ṣe àyájọ́ ọdún Ògún ní ìlú Àkúrẹ́. Àwọn ọ̀dọ́ nìyí o, ẹ rí bí wọ́n ṣe ń bí inú wọn ṣe ń dùn, tí ayọ̀ sì ń pẹ̀kẹ́ wọn bí wọ́n ṣe ń ṣe ọdún Ògún yìí.
Ayédùkẹ́mi ṣe wo báyìí, ẹ fi ń bẹ̀ kó lè tó Ayédùkẹ́mi òyò ní Ayédùkẹ́mi.
So once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ fi mu ẹ gbà ẹ.
So gẹ́gẹ́ bí àwọn ìwádìí tí a ṣe, ọdún Ògún náà ó wà fún ètò ààbò. À ń ṣe láti gbàdúrà ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí ètò ààbò ṣe rí mẹ́ẹ̀ẹ́ ní orílẹ̀-èdè yìí. Ara àṣà àti ìṣe wa ní láti ṣe kíni, láti jẹ́ kí ètò ààbò tó má mẹ́ẹ̀ẹ́, kí ètò ààbò lè ṣe kókó, tí kí ó lè dára, kí ó má sí pé àwọn jàǹdùkú àti àwọn olè tí wọ́n máa jalè, bí wọ́n máa ṣe bákanbákan, tí wọ́n máa pànìyàn àbí máa jó èèyàn mọ́lé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àwọn Fúlàní herdsmen yìí, bí wọ́n ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa. So this is one of the importance láti tí wọ́n fi ń ṣe ọdún Ògún yìí.
Láti jẹ́ kí ètò ààbò kí ó wà ní ìlú Nàìjíríà yìí, àti ìlú Àkúrẹ́ generally. And once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn ọ̀dọ́ náà ni ẹ ṣì ń wò yìí o ní Ayédùn. So fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò wá, ọdún Ògún nìyí ní òní ní ìlú Àkúrẹ́, òun ni wọ́n ń ṣe ọdún Ògún. Kí nìdí tí wọ́n dẹ̀ fi ń ṣe ọdún Ògún yìí ni láti jẹ́ kí ètò ààbò, láti gbàdúrà, láti jẹ́ kí àlàáfíà kí ó wà ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá ó ṣe kókó o. Tí a bá sọ wípé àgbàṣà wa lárugẹ, that means pé a ti misplace identity wa nìyẹn. Ìdí tí Koiki Media fi mú ìran yìí wá sí ojú ìwòran yín ni wípé láti jẹ́ kí ẹ mọ bí àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá yóò ṣe ṣe kókó tó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Ògún, Ògún onírè, this is the god of metal. Ó wà fún wípé kí ètò ààbò kí ó lè wà, kí wọ́n gbàdúrà kí ètò ààbò lè wà tí wọ́n bá bọ̀ Ògún. Ògún jẹ́ deity ní ayé àtijọ́ tí ó máa ń dáàbò bo ni. Tí wọ́n bá ń fẹ́ ètò ààbò, Ògún máa ń dáàbò bo ni, ó sì máa ń jẹ́ kí àlàáfíà kí ó wà ní agbègbè ibi tí wọ́n ti ń bọ̀. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep.
Ògún yè.
So láìpẹ́ yìí, a máa lọ sí agbègbè mìíràn láti jẹ́ kí a fi bí ó ṣe ń lọ wọ̀nyí ní ibòmíràn, bí wọ́n ṣe ń ṣe ọdún Ògún níbòmíràn. A ó máa lọ káàkiri. Stay tuned to our channel and ẹ má kúrò níbẹ̀ o. Very soon, a máa lọ sí agbègbè mìíràn tí a ó fi wọ̀nyí bí wọ́n ṣe ń ṣe ọdún Ògún ní àwọn agbègbè mìíràn ní ìlú Àkúrẹ́. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep.
Ògùn bàtà tá à ní bọ́ọ̀lù jẹ gbogbo àwọn àgbà lóore ẹlòmíì ò mọ̀ wọ́n ní bọ́ọ̀lù àgbáyé àwọn ayé gbogbo ẹgbẹ́ oúnjẹ wa wá tó fún wọn.
Ẹ̀rí inú àwọn ọ̀dọ́ ṣe ń dùn, inú gbogbo ènìyàn ń dùn pé wọ́n ń ṣe ọdún Ògún. Ẹ̀rí bí àwọn ènìyàn ṣe ń gbé àṣà wa àti ilẹ̀ àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá lárugẹ. Nítorí náà, ẹ gbé àṣà wa lárugẹ o. Ìdí ni tí Koiki Media fi wà fún yín láti máa gbé àṣà àti ilẹ̀ Yorùbá ní arugẹ.
Ṣé onírè má pa mí, má pọ̀ mọ́ mi.
Support Tinubu for second time lele. This is our Ife Ekiti. Support Tinubu for second time. Ife anti Tinubu.